Ìyámọ̀yé TV Radio, Voice of the Voiceless.
Fún ètò tó yáàyè fetí gbọ́, ìròyìn àsìkò, àṣà àti orin àgbọ̀ ọ̀gbọ́tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV Radio ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Kìnìún olóòlàjù dé, gbogbo ẹranko náà gbọ́ ẹ̀bí là. Al-Ìyámọ̀yé TV Radio, Ọlọ́run ló dé wa ládé.
Àwàdé dé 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 dé, àwàdé. Àwa là ń kọ́ mọ́lẹ́dẹ̀ àwàdé.
Ìyá Àfẹ́.
Bàbá Àfẹ́ o.
Ọ̀rọ̀ mi ti wá dínú ilé pé kó máa fi mí kọrin. Nǹkan kan tí ò yẹ tí mo fẹ́
Nígbà tó olórin ló kọrin, ó ní àwa dé, èmi náà dẹ̀ náwa náà ti dé.
Bó ṣe dé sọ́dọ̀ tiẹ̀ lèmi náà ṣe dé.
Ẹ mi ò kọrin kọrin pé mo fi ń bu yín àbí mo fi ń ohun tó lórin kọ ni mo kọ síta.
Nǹkan tó lórin kọ ni wọ́n ó dà bẹ́ẹ̀. Ṣùgbọ́n nǹkan kan tí mo fẹ́ jẹ́ kó yé ẹ ni pé àwọn family yìí lóòótọ́ náà wà bẹ́ẹ̀ lọ́jọ́ kìíní àná tá a fẹ́ra wa.
Bẹ́ẹ̀ni.
Mi ò dẹ̀ ní ti family, mi kò yan wọn kéré. Ẹlẹ́ẹ̀kejì, Yorùbá náà bọ̀ tó sọ pé ìyàwó burúkú ṣe é fẹ́, àna burúkú ni ò ṣe é ní. Ó wá yà mí lẹ́nu pé Èmi ò pè wọ́n lánàá burúkú, ṣùgbọ́n ìwà tó ń wù lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó dàbẹ́ pé wọ́n ọ̀pọ̀ nínú wọn, sorry to say, wọ́n fẹ́ joyè ajègbodò tó ń wẹ́nu kúnra.
Ṣáwọn ẹbí tèmi wà lànà burúkú?
Má bínú, kò ń ṣe pé bóyá mo ń sọ̀kò ọ̀rọ̀ sí wọn.
Torí pé Ilé mọṣú ló pọ̀ jù nínú wọn kọ́ àbí nǹkan tẹ́ mean
Èmi ò sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n tí ò bá jẹ́ pé wọ́n fẹ́ dàbí mo ṣe dà ní, nǹkan kan ṣẹlẹ̀ láàárín ọkọ àti ìyàwó, kí ló pọ̀ jù pé à ẹ jẹ́ ká wá solution sí i. Mò ń gbọ́ gbogbo iná tó ń lù lábẹ́lẹ̀, gbogbo ìlù tó ń lù bíi pé kí ẹ ìwọ náà fìbínú kó lé ọkọ ẹ̀ ṣe kinní kan. À, ìyàwó mi, tí ẹ máa ní mò ń sọ fún ẹ yìí.
Lórí kí nìyẹn jàre?
Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ẹ̀ṣẹ̀ kọ́. Ariwo tí mò ń gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni pé àwọn obìnrin kan ti ẹ̀ dìde, women supporting women. Jọ torí náà, báwo lè fẹ́ support ara yín? Nǹkan tí mo dẹ̀ ṣe kò ń ṣe pé mo ṣe síta, mo jẹ́ kó mọ̀ pé ọmọ tí mo pàdé yìí, mo fẹ́ fẹ́ ni. Fífẹ́ tí mo dẹ̀ fẹ́ fẹ́ kò ń ṣe pé bóyá mo fẹ́ fẹ́ pamọ́, mo fẹ́ jẹ́ kẹ́yìn méjèèjì kẹ́ ẹ jìjọ lájọṣepọ̀ dáadáa.
Ká lè jọ máa ṣe tẹ̀gbọ́n-tàbúrò.
Mo ti bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí, O ò fún mi lésì, ó wá padà dé tí mo mọ̀ pé o ti lọ gbọ́rọ̀ lọ́dọ̀ àwọn family ẹ̀ láti lè wá ní pé ẹ ìwọ ò lè gbárù ẹ o because àjọ ṣàdéhùn ẹ̀.
Àbí?
Lóòótọ́ àjọ ṣàdéhùn. Ṣùgbọ́n tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, ìyá Àfẹ́, ó ní bá a ṣe jọ máa tó. Mi ì fẹ́ kó o lọ gbọ́rọ̀ táwọn family ń sọ, tó bá tán ẹ tí tó bá kókó lé, o fọ́mọ ẹ láyè láti wá jókòó ní. Ṣé o mọ̀ pé ó ń sọ ọ́ sí pé kó o sún ni? Tó bá wá sọ pé o ò ṣetán láti sún, ẹ ìwọ fẹ́ kúrò pátápátá ni. À, àwọn ọmọ tó wà ń ta yìí ò máa ráyè. Ìyá Àfẹ́, mò ń bẹ̀ ẹ́ ni. Gbogbo nǹkan táwọn family ẹ ń sọ àbí àwọn ọ̀rẹ́ ẹ tó ń sọ fún ẹ, má fetí sí i. Ẹ̀ṣẹ̀ kọ́ ni pé kí èèyàn fẹ́ ìyàwó méjì. Mi ò gbà pé mo fẹ́ fẹ́ lóòótọ́, ṣùgbọ́n mo ti ṣe àṣìṣe yẹn nìyẹn. Mo dẹ̀ ti gbà gẹ́gẹ́ bí ẹ̀sìn tí mò ń ṣe, ẹ̀sìn mi ò kúkú ní kí n má fẹ́ ìyàwó méjì.
Ọlọ́run ò kú ní jẹ́ ká ṣẹ̀sín.
A ní ṣẹ̀sín.
Bẹ́ẹ̀ni.
Lágbára Ọlọ́run, ẹ̀sìn la máa máa ṣe.
Ẹ̀sìn náà ni.
Ẹ̀sìn tá a wá ṣe yìí, ó ti lànà fún wa láti ní bá ṣe máa ṣe déédéé láàárín ọkọ àti ìyàwó. Mi wá fẹ́ kó rọ́rọ̀ yìí gẹ́gẹ́ bí ìbínú. Mò ń tọ́ tèmi nísìnyí, èmi ni mò ń bẹ̀ ẹ́. Tó bá di pé bóyá ó wá lọ yí padà, tó bá di pé ìwọ ló ń bẹ̀, mi ò ní gbọ́ o. Ìyá Àfẹ́.
Bàbá Àfẹ́, tó bá di pé èmi ni mò ń bẹ̀, mú òwú elépo.
Bẹ́ẹ̀ni. Kí n fi
Ẹ gbọ́ ohun tí mò ń sọ. Mú òwú elépo, ẹ fi dí etí yín méjèèjì kí ẹ má bàa gbọ́.
Ah.
Kí ló dùn bí àrùn bà?
Okay.
A jọ ń gbélé. Mò ń pe ọ̀ní, mò ń pe olówó orí mi, mò ń pe adé adé mi, mò ń pè fẹ́ mi, mò ń payọ̀ mi, gbogbo ẹ̀ ni mò ń pè.
Mo máa Ṣé mo wá ní kó má pè mí lórúkọ? Orúkọ pọ̀, ọmọ yìí náà ti náà orúkọ tiẹ̀ náà tó fẹ́ máa pè mí.
Okay, tó fẹ́ máa bá mi fi ṣe competition.
Ìyẹn ò ń ṣe competition.
Jẹ́ kí n sọ fún ẹ, bàbá Àfẹ́.
Ìyá Àfẹ́.
Àpọ́nlé ni mọ́là o.
Okay.
Haúsá làwúsá ń jẹ o.
Ìtumọ̀.
Ìtumọ̀ ni pé ní kò sí nǹkan tí ọkùnrin ń ṣe fóbìnrin tóbìnrin náà ò lè ṣe fún rẹ̀ o.
Ẹ jẹ́ ká wò ó.
Kò sí nǹkan tọkùnrin ń ṣe láyè tó ń ṣe fóbìnrin, tóbìnrin fúnra rẹ̀ náà tí ò lè ṣe fún rẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí
Níwọ̀nba ìgbà tóbìnrin yẹn ò bá ti ń ṣọ̀lẹ.
Ẹ mo fẹ́ mọ̀ náà.
Ọkùnrin ń sanwó ilé o. Ọkùnrin ń rán ọmọ lọ sí school.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin ń fún ìyàwó ẹ̀ lóúnjẹ nínú ilé.
Èwo wá ni mi ò ṣe nínú gbogbo ẹ̀?
Mi ò sọ bẹ́ẹ̀ pé tí n bá fi ẹ́ lẹ̀ náà, tí n bá lọ dágbé, tí mo di single mother, màá sanwó ilé, màá rán ọmọ mi lọ school.
Ìyá Ìfẹ́.
Àwọn tó bá wà lákàtà mi, màá fún wọn lóúnjẹ, màá dẹ̀ ṣe life mi bó bá ṣe wù mí. Kì í ṣe bíi taláṣẹ́wó, kì í ṣe bíi ti pé mo fẹ́ rìnrìn kùnrin.
Ṣé o mọ̀ pé
Mo fẹ́ ní peace of mind because mi lè wá kú, mi lè wá ní hypertension. Mi lè ní hypertension kí n máa béèyàn kan ṣe rival nínú ilé.
Kò sí nǹkan tó fẹ́ fa hypertension kankan ńbẹ̀, Ìyá Ìfẹ́.
Bàbá Ìfẹ́, tẹ bá ti mọ̀, tẹ bá mọ̀ pé ẹ tó tán, ẹ tó tán.
Kò sí nǹkan tó iyì tó wà ju pé kóbìnrin wà kó ládé lórí o.
Tẹ bá mọ̀ pé ẹ tó tán, mi ò dispute pé ẹ ṣeré gélé, èèyàn dẹ̀ lóyún, mi ò dispute ẹ̀. Ẹ lọ kọ́lé mi, ẹ lọ fi síbẹ̀. Kó ní kálukú wà láyé ara ẹ̀.
Ìyẹn lèmi ò wá fẹ́ ṣe.
Mi ò tí ì fẹ́ kú ní kékeré. I don't want to die young, please.
Ìyá Ìfẹ́.
Let me be a single mother.
Okay, ó pè ẹ́ kó jẹ́ single.
I prefer single mother.
That to be a single Mind you, okay, so Single mother like tó tiẹ̀ sọ yìí.
I prefer single mother than being with you. With that lady.
So tiẹ̀ ti láǹfààní láti mọ̀ pé àwọn tó ń gbègbè sí ayé single mother, wọ́n máa ń lament lábẹ́ tán kì í lè sọ fún yàn.
Wọ́n ń lament lábẹ́ tán kì í lè sọ fún yàn. But èyí tí wọ́n fi ní rest of mind ló ń pọ̀ jù.
Bí èwo ni jọ̀ọ́ jẹ́ kí n wò ó.
Bí èwo ni?
Ok, wọ́n máa dá gbé bùkátà lórí ọmọ.
Ó tẹ́ wọn lọ́rùn.
Kò kí ń ṣòwò yẹn gan là ń sọ nípa ẹ̀.
Kí lẹ wá ń sọ ń pẹ̀?
Iyì ni pé kí obìnrin respect tó máa wà fún pé ah, daddy wa máa tó dé, mo tiẹ̀ ládé lórí. Ọ̀wọ̀ tọ́mọ ará àdúgbò àtàwọn ọ̀rẹ́ àbọ̀wọ̀n family gan máa fún máa yàtọ̀.
Ẹ wọ̀wọ́ lọ́kọ́ wá fún ìyàwó ẹ̀ tí ó fi ń gbẹ́ lómi wá bá lé.
Ju pé kó wá lọ di pé ó wá lọ di single mother lọ.
Ṣé ọ̀wọ̀ wà nù pé ọkùnrin tó bá fẹ́, tó bá mọ̀ pé
Ṣé wọ́n tiẹ̀ ṣé mọ̀ pé Ọlọ́run tó fi wá ṣolórí yín, ó mọ bó ṣe tó.
Ó mọ̀.
Àti ìgbà táláyé ti dáyé láti mọ̀ pé tó bá máa sọ wọ́n á níyàn kan, tó bá jọ́kùnrin ni wọ́n á ní, tó bá fẹ́ ìyàwó mi, wọ́n á ní kan ìyálé, ìkan ìyàwó.
A sọ pé Ọlọ́run ò mọ̀, a dẹ̀ lè bọ́ Ọlọ́run jà sí. Ṣẹ́yìn ò wá mọ̀ pé ọkùnrin tó bá fẹ́ gbégbé ayé ìrọ̀rùn, tóun gan fẹ́ pẹ́ láyé, tó fẹ́ gùn lẹ́mìí, tó bá fẹ́ ìyàwó méjì, kò gbọ́dọ̀ kó wọn pọ̀.
It's a lie.
It's a lie.
Mi ò gbà yẹn gbọ́.
It's a lie.
Mi ò gbà yẹn gbọ́. Mi ò kọ orí ètò la wà ní.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, Torí pé ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Mi ìfẹ́ máa dárúkọ. Mi ò bá ti láǹfààní láti fẹ́ àwọn kan wà bẹ́ẹ̀ tó jẹ́ pé wọ́n ń fẹ́ mẹ́ta, wọ́n ń fẹ́ mẹ́rin.
Torí ẹ̀ ló ṣe ń yàn yín. Wọ́n fẹ́ mẹ́ta sínú ilé kan ṣo.
Tó ti yé. Ìyá Ìfẹ́, ọ̀rọ̀ tá à ń fà yìí, má jẹ́ kó já wa nìkan.
Àwọn gan dẹ̀ lálàáfíà.
Jẹ́ kí a sọ fún àwọn tó wà nílé kọ́wọn náà bá wa dá sí i.
Kán bá wa dá sí i.
Èmi ò rẹ́ṣẹ̀ tó wà ńbẹ̀, mo fẹ́ ìyàwó mi, ẹ jìjọ máa máa gbé. Torí èmi náà ò fẹ́ lọ. Nǹkan tí mò ń sọ, I'm talking from experience because mo mọ èèyàn kan tó súnmọ́ mi dáadáa. Ó níyàwó l'Ékòó, ó ní l'Abẹ́òkúta, ó ní n'Ìbàdàn.
Ẹ̀mí ẹ̀ wá gùn.
Nǹkan tí ò jẹ́ kẹ́mi ẹ̀ gùn nìyẹn. Because kó tó lọ sí Ìbàdàn, kó tó lọ́sẹ̀ kan, ó máa lọ sí Èkó, á lọ́sẹ̀ kan. But tó bá jẹ́ pé ojú kan náà ló kó gbogbo wọn sí, tó dé láti ibi iṣẹ́, tó jìjọ ríra wọn, wọ́n á jìjọ máa kọ́ gbogbo wọn papọ̀.
Kó gbogbo wọn sójú kan bí ẹran àbí? Á kọ́ ọmọ lùbọ́.
Bẹ́ẹ̀ ni.
Okay.
Èmi ò wá fẹ́ kí tọ̀dọ̀ mi kó rí.
Tó bá máa fi dé tán ti fọ́ra wọn lórí kalẹ̀.
Wọn ò ní nǹkan tá à ń sọ náà nìyẹn, na understanding ni. Ìyá Ìfẹ́, eléyìí tí mò ń sọ yìí, tí mo ti pè ẹ́, tí mo ti ṣàlàyé wá fún ẹ.
Ẹni tó ń gbéyàn bọ̀ wá bá, tó ní sùúrù, tó jẹ́ pé gbogbo ẹ̀gbin ló ń gbà múra. Tẹ́ni tí wọ́n ń gbé bọ̀ wá bá yàn, tó wá, tó
Ibi tí mò ń lọ gangan nìyẹn.
Ẹni yẹn gan,
Ibi tí mò ń lọ gangan ló ṣẹ̀ṣẹ̀ dé yẹn. Ṣé o mọ̀ pé àwọn obìnrin yìí náà tó wà níta, lóòótọ́ kò ṣe ọ̀pọ̀lọpọ̀ wọn ló wù pé káwọn náà bọ́ sílé onílé. And another thing tí mo fẹ́ kó yé ni pé ẹ má máa pè wọ́n ní bóyá side chick, ẹ bóyá gbọ́kọ mi, bóyá No, Ọlọ́run kàn mọ̀ọ́mọ̀ fẹ́ ń ṣe sábàbí pé Ọlọ́run fẹ́ ń ṣe, ó fẹ́ ń láǹfààní láti ní pé kẹ́yìn jẹ́ ẹni tó máa jẹ́ bí, à, èmi ní ọkọ ti tèmi.
Side chick, kí ni wọ́n? Wọlé.
Àwọn náà ibì kan lọ́lọ́run ṣáà máa tò wọ́n sí. Ó jẹ́ kí ẹ welcome wọn ni. Kọ́ náà rí pé à, ìyálé mi o. Ọwọ́ tẹ bá fi mú wọn ló máa determine. Kò ṣe pé gbogbo náà ni wà wọn ò dá.
Kò sí ìyálé tí ò fẹ́ welcome ìyàwó, kò sí ìyálé tí ò
Ìyàwó tó bá náà fẹ́ ṣe bákan lọ́dọ̀ ìyálé, a máa júwe ibi tó ti ń bọ̀ padà fún ìyá Ìfẹ́. Ìdí nìyẹn tí mo sọ fún ẹ pé mi ì fẹ́ kí ẹ̀yin jọ gbé lọ́tọ̀ọ̀tọ̀.
Wo bàbá Ìfẹ́.
Tẹ bá jọ gbé papọ̀, àǹfààní máa wà láti ní pé àìwà tó bá wù tó bá tiẹ̀ fi pamọ́, a máa máa láǹfààní láti ṣàtúnṣe fún.
Ẹ jẹ́ kí n fún yín ní grace kan.
Kí nìyẹn?
Ẹ jẹ́ kí èmi lọ dá wà níbi tí mo fẹ́ wà.
Níbo nìyẹn o?
Tí n bá lọ dá wà, tẹ bá fẹ́ wá wò mí ńbẹ̀, Ẹ ní free movement láti wá wò mí bẹ́ẹ̀.
O ti fún ọmọbìnrin yẹn láàyè láti kó wọlé nìyẹn.
Ẹ kó ẹ jẹ́ kó wọlé, ṣe bí nǹkan tẹ́ fẹ́ ni.
Ìyá àfẹ́, Ìdílé tí mò ń sọ yìí, mò ń sọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ni mò ń ṣàlàyé fún ẹ yìí.
Ẹ jẹ́ kó wọlé. Single mother, single mother, let me practice it. Let me taste it.
You will not enjoy it, tó máa padà sú ẹ.
Let me taste it. Let me taste it. Ẹ jẹ́ kó sú mi náà.
Kò sádùn kankan nínú ẹ.
Ẹ jẹ́ kí n tiẹ̀ lọ́nà. Ẹ jẹ́ kí n lọ́nà.
Bóyá ṣé o rò pé single mother dàbí shawarma àbó dàbí Cold Stone àbí?
Kò dàbí ẹ.
Kò dùn.
Ó dùn, ó dùn.
Ìbẹ̀rẹ̀ ló máa kọ́kọ́ dùn lójú yín tẹ́ máa gbé mo ti ní freedom, I'm ọ̀gá madam.
Ó dùn.
Tó bá di pé ó yá, ó máa padà blame ara ẹ̀, ìyá àfẹ́.
Lọ́nà wo mo fẹ́ fi gbà blame ara mi?
Má lọ join single mother club, mò ń sọ tèmi. Mò ń sọ tèmi.
Oh, kò sí nǹkan Kò sí nǹkan tó dùn tó.
Ẹ kú ojúmọ́, a kí yín ní gbogbo ibi tí ẹ ti ń wo ìkànnì Aliyamoye TV and Radio. Orí ètò yín náà la wà, Ìfẹ́ Dayọ̀. Abẹ́ ìtúrí ṣàdédé mà ní bàbá àfẹ́ máa tún gbé ọmọbìnrin kan wá pé òun àti ìyá àfẹ́ àyíjọ máa gbé, ṣùgbọ́n ìyá àfẹ́ kọ̀, ó ní òun ò gbà bẹ́ẹ̀. Kó tó di pé àwa tẹ̀síwájú, ẹ jẹ́ kí á dé ọ̀dọ̀ wọn tí wọ́n ń bá wa bu iyọ̀ bàtà sí, tí ẹ fi ń láǹfààní láti wò wá lórí ètò yìí, kí àwa náà lọ polówó nǹkan tí à ń tà. Kó tó di pẹ́yìn ara lé, a ó fún yín ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àtàwọn ojú òpó tẹ́ ẹ lè bá wa tẹ àtẹ̀jíṣẹ́ sí láti bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ǹjẹ́ kí ni kí ìyá àfẹ́ àti bàbá àfẹ́ ṣe? Ẹ jẹ́ ká dókè lọ́hùn, à ń padà bọ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top notch fashion, quality matter. Tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá. Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, tẹ̀lé bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kàkà wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́ẹ̀gbọ́gẹ̀ gbọ́npa fashion tẹ wá nílò jàlábíà, hijab àti àbáyé oríṣiríṣi, House of Ziana lẹ́ ó ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. Of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa? Visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa. It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ẹni tó ń ṣe ìgbéyàwó lè yó tọkọtaya súnmọ́ bí ó gbọ́ ọ̀rọ̀ mi o. Ọkọ tọ́jú aya rẹ̀ tó bá délé torí Ọlọ́run máa fi àjẹ́ o. Ìwọ náà ló kú ní bàbá ò ṣe bí ìwọ náà ló kú ní màmá fàyà. Aláwòrán màmá dà yín.
Ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ èjìká tí ò jẹ́ kí aṣọ jábọ́. Ṣé àwọn ni aláṣẹ àti olùdarí iléeṣẹ́ House of Ziana? House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo, níwájú Redeemed Church. Ẹ̀yin tẹ́ bá mọ Redeemed Church tó wà ní Ọlọ́run Ṣògo dáadáa, House of Ziana wà ní iwájú ẹ̀. Wọ́n kùn ní ọ̀dà funfun báláwú. Ẹ̀ ti rí House of Ziana ní iwájú ẹ̀. Tẹ́ Bá wá fẹ́ lọ sí House of Ziana tí ẹ ò mọ bí ẹ ṣe lè débẹ̀, àbí ẹ wá fẹ́ bá aláṣẹ àti olùdarí House of Ziana, ẹ fẹ́ bá wọn dòwò pọ̀, ẹ lè pè wọ́n sórí nọ́mbà yìí: 08165688618. Lẹ́ẹ̀kan sí, 08165688618. Tí ẹ bá ti pe nọ́mbà yìí, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ House of Ziana gangan àwọn ló máa gbé.
Ìyá àfẹ́, àwọn kan máa ń béèrè lọ́wọ́ mi ṣe House of Ziana tẹ́ ń sọ yìí, ṣé ẹja náà ń tà ń bẹ̀ ni àbí búrẹ́dì ni àbí báwo? Ah, torí àkọ́kọ́ House of Ziana, House of Ziana.
Bàbá Àfẹ́, tí ẹ bá ti ń gbọ́ House of Ziana, wọn kì í tẹja ní House of Ziana o.
Mo dẹ̀ House of Ziana, kí ni wọ́n ń ṣe ń bẹ̀? Àbílẹ̀ náà ń tà ní?
Tí ẹ bá fẹ́ ra àbáyà tó múnádóko fún àwa obìnrin, àbí jàlábíà fáyín ọkùnrin tó jẹ́ pé ó débẹ̀ ó kanlẹ̀, tẹ bá ń gbọ́ ó milẹ̀ tìtìtìtì, Ibẹ̀ ni ó wà ní House of Ziana.
Àbáyà fẹ́yìn obìnrin. Fáwọn ọkùnrin. Ibẹ̀ ló wà.
Àbí ẹ̀yin ọkùnrin wá fẹ́ ra fìlà, yálà onípẹrẹku ni o àbí àwọn oní taláùsádé yẹn, tẹ́ bá dé House of Ziana, gbogbo ẹ̀ lẹ máa rí ńbẹ̀.
Gbogbo ẹ̀ náà máa rí House of Ziana. Wọ́n tẹ̀ ní
Ẹ̀yin obìnrin, àwọn ìjáàbù kan tiẹ̀ wá wà ní House of Ziana ní ìsìn lọ́wọ́lọ́wọ́ báyìí.
Lọ́wọ́ báyìí.
Ẹ̀yin tí ẹ̀ kì í fẹ́ lo ìborùn, àwọn ìtọ́ fi ń bora yẹn, àwọn cape ìjáàbù yẹn tó ṣẹ̀ṣẹ̀ sọ̀kalẹ̀ sí House of Ziana báyìí báyìí, ó wà ńbẹ̀, tó jẹ́ pé ẹ̀yin alákọ̀wé, ẹ̀yin ọmọléèwé, ẹ̀yin oníṣẹ́ ọwọ́, tẹ́ ẹ bá ti fi sí ara, kò sí aṣọ tí ò bá lọ.
Ó wà ńbẹ̀ báyìí. Mo tiẹ̀ gbọ́ pọ́n tún náà ní àwọn kájú ọwọ́ pẹ̀lú bàtà náà níbẹ̀.
Ah, kò sí ní tẹ́ ẹ wá dé House of Zion ní ẹ̀ṣọ́ ara obìnrin àti ọkùnrin tí ẹ ò bá níbẹ̀.
Bẹ́ẹ̀ ni
Even bàtà tá à ń pè ní sneakers àbí palm sandal tẹ̀yìn ọkùnrin tí ò ń ṣe olówó rẹpẹtẹ ní o.
Ẹ bá wa tún ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ẹ pè lẹ́ẹ̀kan sí fáwọn tí wọ́n ń wò wá àti àdírẹ́sì yẹn torí àkókò.
Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ lè pe aláṣẹ àti olùdarí House of Ziana sí ni àwọn gangan náà máa gbé, wọn ò lè fẹ́ lòmíì ṣe wọ́n.
Tó jẹ́ pé àwọn náà máa gbé ní Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ kẹ́ ẹ sọ fún wọn.
08165688618. Iléeṣẹ́ House of Ziana ó wà ní nọ́mbà 52 Ọlọ́run Ṣògo, níwájú Redeemed Church ní Abẹ́òkúta.
Nílùú Abẹ́òkúta.
Tí ẹ bá ti mórílé ọ̀nà ìyànà mọ́ṣúárì, àbíkẹ́ ẹ bá ń bọ̀ láti ìyànà mọ́ṣúárì tẹ́ ń lọ sí Mádojútìmí, iwájú Redeemed Church yẹn gangan, àwọn gangan náà níbẹ̀.
Ah, ìyá àfẹ́ ṣe House of Ziana náà lẹ ti gbọ́ yẹn, kẹ́ bá wa débẹ̀ kí ẹ bá wa patronize wọn, àpò ẹnìkankan wọ̀ ní gbẹ. Ìyá àfẹ́, gẹ́gẹ́ bí nǹkan tá à ń bá bọ̀ lẹ́ẹ̀kan.
Mo gbọ́ tí yín, olówó orí mi.
Ṣé
Ó tẹ̀ jẹ́ pé ó ti dolówó orí ẹlòmíì.
Ẹ bó ṣe máa ń kọ́kọ́ rí náà nìyẹn, ìyá àfẹ́, ṣùgbọ́n tá a bá ní ká fojú òwòye ká fi wò ó, àwọn olóyìnbó ṣe statistically náà sọ pé àwọn obìnrin ní generation tá a wà ó pọ̀ ju ọkùnrin lọ. Ní ìtó já sí pé tí a bá dá ìdá mẹ́ta jù bẹ́ẹ̀ lọ obìnrin tọkùnrin kọ̀ọ̀kan bá ṣe ni ó dá òun ọ jẹ́ kí wọ́n fẹ́ yàwó mẹ́ta mẹ́ta, àwọn obìnrin tó sì máa wà nílẹ̀ sì máa pọ̀.
Wọ́n máa pọ̀ rẹpẹtẹ.
Ṣùgbọ́n bá a ṣe ń sọ yìí náà, níbi tẹ́yìn sọ pé à èmi ò lè gbà kí ọkọ tèmi kó fẹ́ yàwó mi, àwọn kan wọ́n fẹ́ mẹ́rin, wọ́n fẹ́ márùn-ún tí ò dé síjà láàrin wọn.
Ẹ pẹ́ lè kó wọn sílé. Bàbá fẹ́, ẹ má ṣì mí gbọ́ o. Kí ni mo sọ? Ẹ má ṣì mí. Mi ì sọ pé mi ò gbà, pé mi ò lè gbà kí ọkọ mi fẹ́ yàwó mi, mi ò sọ bẹ́ẹ̀ o.
Ṣùgbọ́n ó ní ẹ̀ lè jìjọ gbélé.
Mo ní mi ò lè gbà kájọ gbélé.
Nǹkan tó ń ṣẹlẹ̀ náà nìyẹn, kí ló dé tẹ́ lè jìjọ gbélé?
That is it. Mi ò ní kẹ́ má fẹ́ lò. Even though níbi tí grace yẹn wà fún yín dé lọ́dọ̀ tèmi ni, mi ò sọ tẹlòmíì o. Èmi lè máa gbé ní iwájú, kíyàwó máa gbé lẹ́yìn ní flat ẹ̀yìn.
But the same compound náà ṣì ní ṣá.
The same compound ni.
Ìyá àfẹ́, tó bá jẹ́ bẹ́ẹ̀ yẹn náà ni.
But ṣe mọ̀ pé apartment ò pawápọ̀, kitchen ò pawápọ̀, Anything tẹ́mi àtọkọ mi bá ń ṣe, kò sí pé bóyá ó fẹ́ máa wò.
Pawápọ̀. Ó ṣẹ̀ṣẹ̀ ń yé mi ni.
But aside that, ẹ jẹ́ kí n lọ máa ṣe single mother mi jẹ́jẹ́.
Tá bá tún ní ká wò dáadáa ní ìtẹ́ o tún sọ yẹn, ìyẹn náà tún dáa. Ní ìtó já sí wípé ìwọ ló mọ bó ṣe ń lo kitchen ẹ tẹ́lẹ̀, ìwọ ló mọ bó ṣe ń lo bathroom ẹ, tó máa fi wá di pé èèyàn kan dé. Èmi náà tí mo fẹ́ gbé èèyàn wá sílé, mi ì sọ pé mo fẹ́ ní kẹ́ ẹ share anything ju pé ìfẹ́ tó gbọ́dọ̀ wà láàrin yín, Inú ilé kan náà lẹ jọ máa ń gbé tí mò ń sọ ní pé bóyá ẹ jọ máa máa sùn nínú yàrá kan náà, àbí pé bóyá ẹ jọ fẹ́ máa share living room. But ẹ máa wà ní the same compound.
Kò lè sífẹ̀ẹ́ láàárín wa.
Ìdí tí ò ṣe lè sífẹ̀ẹ́.
káàárọ̀ Òjíire. Kò lè sífẹ̀ẹ́ láàárín wa.
Ìdí tí ò ṣe lè sífẹ̀ẹ́.
Ṣé ìjà wà ní káàárọ̀ òjíire ni?
Ó dáa, tẹ́mi bá fẹ́ jáde sí tó jẹ́ mi ni mo ní party. Ẹ̀tọ́ mi ni gẹ́gẹ́ bí Islam náà ṣe sọ.
Láti kó àwa méjèèjì sínú mọ́tò.
Mo gbọ́dọ̀ ṣe déédéé láàárín ẹ̀yin méjèèjì.
Kẹ́ kó wa sínú mọ́tò àbí?
Kò sí nǹkan tó pọ̀ jù kí ìyáálé jókòó níwájú, kí ìyàwó dẹ̀ wà lẹ́yìn. Kò sí anybody tó wá láti ní kó òun wá gba ipò ẹ lọ́wọ́ ìyá àfẹ́.
Wọ́n tí ẹ lè gbà torí wọ́n lè fẹ́ lòmíì ṣe mí.
Àmì. Ó dàbí pé ó ṣẹ̀ṣẹ̀ ń get nǹkan tí mò ń sọ ń sìn lórí gbogbo wọn tó wà ń ta yẹn náà, èèyàn kan náà ló máa fẹ́ wọn, ìyá àfẹ́.
Ẹ jẹ́ kéèyàn Single mother dùn o.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀ o, má yẹ ká Kò sí nǹkan kan níbẹ̀, ìyá àfẹ́.
Single father náà dẹ̀ dùn. Single mother dùn, single father dùn.
Ìbẹ̀rẹ̀ ni tó bá di kó yá.
Ẹ tiẹ̀ lọ, ẹ̀yin náà lọ ṣe single father wò kẹ́ ẹ jẹ́ ká mọ bó ṣe máa Òun lẹ tún ṣe fẹ́ gbé ìgbékúgbè.
Èyí tẹ́mi ò bá fi ṣe single father ni mo ṣe tètè ṣe wá ẹlòmíì. Kò ń ṣègbékúgbé.
Ok, kí wá ni?
Ìyá àfẹ́, ìwọ náà mọ̀ pé ara ti ń dara àgbà.
Ẹ fẹ́ gbé sọ́bọ̀, ẹ fẹ́ gbé sọ́bọ̀ délé mọ́kìrẹ̀.
Kò dẹ̀ ní dá èyí tí Yorùbá máa fi lọ síta tí mo bá fẹ́ ní àmú ń lọ ṣe ṣìnà àbí mò ń lọ bá obìnrin lóbìnrin sùn. Ìdí nìyí tí mo ṣe fẹ́ gbé wálé.
Ẹ ṣe ṣìnà débi tẹ́ dé yẹn.
Ìgbà míì tí n bá kanlẹ̀kùn ọ̀dọ̀ ẹ tó ní à, bàbá àfẹ́ ó rẹ̀ mí o. Mi ò
Ok, kò ní rẹ̀ àwọn.
Òun máa wà ń bẹ̀ as substitute fún mi náà.
Ok, extra tire.
Máa lè pè wọ́n bẹ́ẹ̀ yẹn. Èèyàn kan ló bí àwọn náà.
Ok.
Ìyàwó làwọn náà lọ́ọ̀dẹ̀ ọkọ.
Ó dáa.
Ojúṣe tí mo bá dẹ̀ ń ṣe fún ìyáálé, tí mi ò bá fẹ́ wàhálà, máa máa ṣe fún ìyàwó. Ṣùgbọ́n ọkùnrin tí ò bá da, Ọkùnrin tí ò bá da ló máa di pé á lọ sọ́dọ̀ ìyàwó, á máa sọ̀rọ̀ ìyáálé pé ìyáálé òun ò da o.
Àtijọ́ ní equal rights nìyẹn.
Ó jẹ́ kóun fúnra ẹ̀ kó jókòó pé ah, tó bá yẹ pé bọ́ ṣe ń sọ̀rọ̀ ìyáálé òun pé kò da, definitely bí mo ṣe máa sọ tìyàwó náà nìyẹn. Ṣùgbọ́n èmi ò fẹ́ jẹ́ bí ọkùnrin bẹ́ẹ̀, ìyá àfẹ́. Mo fẹ́ jẹ́ kẹ́yìn méjèèjì kẹ́ ẹ jìjọ gbé ní ìgbésí àlàáfíà àti ayọ̀. Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ilé ayé yìí dùn ju pé ká wá ní pé àwa bẹ̀rẹ̀ sí ní fara fa wàhálà kí èèyàn dé láti ibi iṣẹ́ kọ́kàn ẹ̀ má balẹ̀.
Ọkàn yín ò tiẹ̀ lè balẹ̀.
Ìyàwó mi àtàtà, ìdí nìyí tí mo ṣe pè é pé wá.
Ọkàn yín ò lè balẹ̀. Torí pé kí ni? Ẹni tẹ́ ń gbé bọ̀, ẹ̀yin fúnra yín lẹ mọ̀ wá ẹ̀. Àwa táwa lé kìí ṣe pa mọ̀ wá ẹ̀.
Tẹ́ bá jọ ń gbé, ẹ máa mọ̀ wá ara yín.
A lè jọ gbé, a lè jọ gbé.
Ṣé o mọ̀ pé tán bá bí ìbejì nínú,
Ó ní tán bí ìyá kan náà tó bímọ Ẹ̀hẹ́n, so ìdí tá a ṣe lè jọ gbé
ìwà wọn ò dọ́gba náà. Ẹ ìdí nìyẹn And ìyá àfẹ́, mo ti mọ gbogbo ìwà tó ń wù. Mo ti mọ irú obìnrin tó lè tolerate.
Ẹ dẹ̀ ti ṣàlàyé fún wọn.
Òun náà ni irú ẹni tí mo gbé wá lé.
Ó dáa.
Mi ò fẹ́ wàhálà fún ẹ. Ṣé ó ti yé?
Ẹ wo, ẹ jẹ́ kí èmi máa rọra lọ, kí n máa lọ ń tèmi.
Ẹ̀yin tí ẹ wò wá, ẹ̀yin ará ilé. Àsìkò ní láti ní pé kẹ́ bá wa tẹ àtẹ̀jíṣẹ́ yín, ojú ìwòye yín tẹ́ bá fi wò ó. Ìyá àfẹ́, ó dàbí pé ó ti gbà báyìí láti ní pé kọ́mọbìnrin yìí wọlé, ṣùgbọ́n wọn ò lè jíjọ máa gbé inú flat kan náà. Ẹ gbọ́, ó sì ń dà, àbí kí bàbá àfẹ́ má gbà kán ìjọ máa gbé inú flat kan náà ni? Nígbà tí ìyá àfẹ́ tí wàá gbà láti ní pé kí bàbá àfẹ́ kó gbé wọlé o, ṣùgbọ́n kó ní kálukú wà lápátímẹ́ǹtì ẹ̀ kó dẹ̀ máa gún òun. Ẹ jẹ́ ká kí ìyá àfẹ́. Ṣùgbọ́n ojú ìwòye tẹ̀yin ará ilé náà bá fi bá wa wò ó pé ṣó tiẹ̀ dà bí ìyá àfẹ́, ẹbí bàbá àfẹ́ ṣe gbé obìnrin míì wálé. Ǹjẹ́ a mọ̀dí tí bàbá àfẹ́ ṣe gbé obìnrin míì wálé? Tó bá tún dé ìgbà míì, ẹ máa láǹfààní láti máa bá wa gbọ́. Ṣùgbọ́n kó tó di pé a lọ láàárín ìṣẹ́jú kan, èmi náà sáré fi àkókò yìí dé òkè lọ́hùn kí ẹ lọ bá mi ṣe ìpolówó Tausaf Hajj and Umrah Travels and Tours, ní ìyí tó já sí pé gbogbo àwa tá a fẹ́ rìnrìn àjò pátá, ẹ ṣáà ti lọ sí ilé iṣẹ́ Tausaf Travels and Tours. Níbẹ̀ náà lẹ ti máa ní ìfọ̀kànbalẹ̀. Ẹ jẹ́ ká dókè lọ́hùn ká lọ gbọ́ ìpolówó wọn.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years Of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, House of Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi. House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọ̀tà. Lórí Instagram, House of Ziana, 081656818. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Ibẹ̀ ni gbogbo bí tífẹ́ bá ń gbé báyìí, ibẹ̀ lọ́ba Ọlọ́run mi wà. Ìyá àfẹ́. Wọ́n níbi tífẹ́ bá ń gbé bẹ́ẹ̀ ni ibẹ̀ lọ́ba Ọlọ́run mi wà. Tausaf Hajj and Umrah Travels and Tours, àwọn náà ni wọ́n ṣe onígbọ̀wọ́ ètò yìí ní tí à ń jẹ́ kó yé wa pé gbogbo àwa tá bá fẹ́ rìnrìn àjò, yálà fẹ́ lọ sí òkè òkun ni àbí a fẹ́ lọ fún hajj ni, ní tí àwọn bàbá wa ṣẹ̀ṣẹ̀ dé àti màmá wa, a kí wọn pé ẹ káàbọ̀ padà. Ìwọ tó wá fẹ́ lọ, yálà fẹ́ ṣe umrah ni àbí hajj, àǹfààní wà fún wa ní Tausaf Hajj and Umrah Travels and Tours. Ààyè san díẹ̀díẹ̀ ó wà níbẹ̀ ní ìtí olóyìnbó ń pè ní instrumental. Ẹ láǹfààní láti san owó yín. Ìwọ tó bá fẹ́ san lẹ́ẹ̀kan náà, níbi tí wọ́n lóòótọ́ dé, àwọn tó ti bá wa lọ lè sọ. Alẹ́ ní tó ṣe pé ó ti ń sanwó ẹ̀ láti bí oṣù bí 7 àbí 8, tó dẹ̀ ṣe pé ìgbà tó ṣe tán láti lọ, ó kó balance ẹ̀ wá. Tausaf Travels and Tours lèmi mọ̀ tó lè ṣe lè. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ, Ọlọ́run á ran gbogbo wa lọ́wọ́. Ẹ̀yin ẹ rí ìyá àfẹ́, mo sọ fún wa ní ọ̀sẹ̀ tó ìyá àfẹ́ náà ṣẹ̀ṣẹ̀ dé ni. Tausaf náà làwọn náà bá lọ. Ìwọ náà tó fẹ́ bá Tausaf lọ, àǹfààní wà fún ẹ láti máa múra sílẹ̀ láti ìsìn. Tá bá wá ní a fẹ́ bá wọn sọ̀rọ̀ àbí báwo tẹ̀ la ṣe lè débẹ̀, number 9 Solanke Street, behind Lara Street Hotel ní ìlú Abẹ́òkúta, Abiola Way, níbẹ̀ náà ni ilé iṣẹ́ yìí wà. Ẹ dẹ̀ lè pe bàbá wa àbọ̀wọ̀n olù tí wọ́n máa dá yín lóhùn ní ilé iṣẹ́ yìí. Ẹ lè pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, 0065784060 tàbí 08027330900. Tausaf Hajj and Umrah Travels and Tours, àwọn nìkan wọ́n lè ṣe é. Gẹ́gẹ́ bá a ṣe ń sọ lóhùn ní ká jẹran kó pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òun fa ọ̀nà fún ni ò jẹ́. Ìyá àfẹ́ máa ti gba gbogbo ẹ̀yin ará ilé, ẹ bá mi kí ìyá àfẹ́. Ẹ lè bá wa tẹ àtẹ̀jíṣẹ́ sórí ẹ̀rọ orí ẹ̀rọ Facebook wa, Àlìyámọye TV Radio.
Radio.
Yeah, ìyẹn ni fún ti Facebook, TV Radio, TV, ẹ wá fi slash radio sí. Tó bá dẹ̀ pé orí YouTube náà ni Àlìyámọye TV lásán, níbẹ̀ náà lẹ máa ti rí. Ẹ láǹfààní láti wo ìyá àfẹ́. Gbogbo àmọ̀ràn tẹ bá ní, tẹ fẹ́ fún ìyá àfẹ́, bàbá àfẹ́ ní sí, ó ti gbómirin ní ìwálé. Ìyá àfẹ́ dẹ̀ ti gbà á. Ǹjẹ́ ṣé kọ́ ìjọba
Ẹ ìgbé wálé o, ẹ ṣe ń sọ ni.
Ó ti wà lọ́nà.
Ah, ó dáa.
Ó ti wà lọ́nà.
Ọlọ́run á fún lóore ọ̀fẹ́ tó máa fi wọlé.
Àmín, àmín, àmín. Nǹkan ayọ̀ tó tẹ̀ tún wà ńbẹ̀ ni pé mi ò fẹ́ bẹ́ lé ní, ṣùgbọ́n tó bá dijọ́ mẹ́jọ, a ó máa continue láti bẹ̀ lọ.
Ẹ fẹ́ bẹ́ẹ̀ ká máa joyún inú ẹ̀ mọ́.
Ah, ah. Ìyá àfẹ́, báwo lo ṣe mọ̀? Ìwà arábìnrin ó dà pé nǹkan tí mò ń sọ nìyẹn.
Single mother ni máa padà ṣe. Ẹ fi mí lẹ̀.
Kò sérè nídìí ẹ̀.
Kò sérè nídìí ẹ̀. Ẹ̀yin ẹ jẹ́ kémi lọ ná. Ẹ sì
kọ́kọ́ wò. Ẹ wo, ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé, àǹfààní wà láti bá wa jẹ́ kí ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi náà, Bóyá ẹ ní ohun tẹ́ fẹ́ bá wa sọ àbí ẹ fẹ́ gbé polówó yín wá sí iléeṣẹ́ Aliamoye TV and Radio, ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi 08133717258. Èmi a máa sọ pé mi ọmọ ẹnìkan, bàbá ẹnìkan, ọkọ ẹnìkan, ọmọ ẹnìkan, èmi kan náà ni ọmọọṣẹ́ ẹnìkan. Èmi ọmọ yín Adébáyọ̀ Ṣódìmú, èmi lọmọ Olúgun àṣèlè ṣẹ̀yọ̀, ọba ń dádé, Olúgun ń dádé, ta ni ò bá dádé bí ò bá ṣọba? Mo kí wa pé ẹ ṣé, ẹ kú ojú ìwòran. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di. Láṣẹ Ọlọ́run Ọba, gbogbo ìlú bó ṣe dáa yìí, Ọlọ́run á jẹ́ kó dáa fún ẹnì kọ̀ọ̀kan wa, kò ní lè mọ́ wa. Láṣẹ Ọba mi Èdùmàrè.
Ẹ̀yin wá fẹ́ ṣe onígbọ̀wọ́ ètò Ìfẹ́dayọ̀, ẹ pè mí Jùmọ̀kẹ́ Abbas sórí 08035141932. Lẹ́ẹ̀kan sí, 35141932. Torí pé kí ni, àkókò tá à ń lò kò tó wa rárá.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe onígbọ̀wọ́ ètò wa, ètò Ìfẹ́dayọ̀, Ẹ pè wá, a máa bá yín polówó ọjà yín ní gbogbo ìgbà ní owó péréte, owó tí ò gani lára.
Ẹ gbé polówó yín wá.
Torí ètò Ìfẹ́dayọ̀ yìí, ètò ìdílé ni tí a fi ń kọ́ra wa ní ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ni.
Torí ẹlòmíì tó ṣẹ̀ gbéyàwó àbí tó ṣẹ̀ wọlé ọkọ, wọn kàn tí ẹ mọ bí èèyàn ṣe ń bára ẹni lò nínú ilé. Obìnrin mi ò tiẹ̀ mọ bí ó ṣe lè máa bá ọkọ ẹ̀ sọ̀rọ̀. Obìnrin mi ò mèsì fi, obìnrin mi ò mọ àgbékalẹ̀ ọ̀rọ̀. A mọ̀ pé àwọn ọkùnrin náà, àwọn náà, ọ̀pọ̀ nínú wọn náà,
Tiwa wà lọ́ra wa, àbí bẹ́ẹ̀ kọ́?
Èyí tó jẹ́ tiwọn ó wà ń bẹ̀. Ṣùgbọ́n nínú ètò Ìfẹ́dayọ̀, ọ̀pọ̀lọpọ̀ tí à ń ṣe ni pé à ń tún ìdílé tò.
Lóòótọ́ ni.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tí ẹ bá wá rí i pé ẹ ní ìdí kan tàbí ìdí kejì bíi challenges gẹ́gẹ́ bí àṣà àwọn olóyìnbó nínú ìgbéyàwó yín, àyè wà fún counseling.
Àyè wà fún counseling.
Ẹ̀yin ẹ ṣáà ti pè mí, Jùmọ̀kẹ́ Abbas Yèyé Oge Federal. Ẹ pè mí sórí aago tí mo pè fún yín lẹ́ẹ̀kan, èmi gangan ni máa gbé e.
Ọ̀ ní fẹ́ lòmíì ṣe ẹ́.
Ọ̀n nífẹ̀ẹ́ lòmíì ṣe lágbára Ọlọ́run aláwùrábí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá àtẹ̀yin tẹ́ ń gbọ́ wá, ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́.
Àmín àṣẹ.
Bẹ́ẹ̀ etí tẹ́ ẹ fi ń gbọ́ wá náà kò ní di lágbára Ọlọ́run. Tó bá máa tún fi dìwò yìí ní ìjọ́ 8 ọjọ́ Ajé ní ìkànnì Àlìyámóye TV and Radio, ẹ bá bá bàbá àfẹ́ àti èmi olólùfẹ́ ìyá ìfẹ́, ẹ máa bá wa pàdé. Ayọ̀ tá a fira wa sí, tá a ń fi yín lẹ̀, ayọ̀ náà la máa fi pàdé ara wa.
Àmín.
Láṣẹ Elédùà.
Aliamoye TV and Radio, voice
Voice of the voiceless.